Èyí ni bí òjò ńlá ṣe kó àwọn aráàlú Òkè Àmù sínú àdánwò. Òjò ńlá tó rọ̀ lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 2 oṣù kẹta ọdún 2024 yìí ti dá ọ̀pọ̀ aráàlú Òkè Àmù níjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú nípínlẹ̀ Ọ̀yọ́ ní gbèsè, bẹ́ẹ̀ ló sọ àwọn akẹ́kọ̀ọ́ ìlú náà sínú ìpọ́njú. Òjò ọ̀hún tó bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 10 alẹ́ ni wọ́n ló fẹ́ atẹ́gùn àti ìjì líle bíi pé yóò pa gbogbo ìlú náà run pátápátá, tó sì kó àwọn aráàlú náà láyà sókè títí dìgbà tó tó dá lẹ́yìn wákàtí 2.5. Dúkìá tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti fi ṣòfò kó tó wá sópin pọ̀ tó bẹ́ẹ̀ tí agbára gbogbo aráàlú náà kò lè ka láàrin ọdún 6. Ìdí ni pé bó ṣe wó àìmọye ilé ló ṣí páànù lórí ọ̀pọ̀ nínú àwọn iléèwé tó wà nínú ìlú náà, tó sì tún ba òpó iná tó gbé wáyà iná ìlẹ́ńtíríkì wọ gbogbo ìlú ọ̀hún jẹ́. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, ìjàmbá tí òjò yìí ṣe níléèwé tí wọ́n ń pè ní Òkè Àmù Community College nígboro ìlú ọ̀hún kì í ṣe kékeré, nítorí níṣe ló ba gbogbo páànù odidi yàrá ìkẹ́kọ̀ọ́ 6 tí wọ́n kọ́ papọ̀ sí ara ilé kan náà níbẹ̀ jẹ́ pátápátá. Bákan náà ló fa ọ̀pọ̀lọpọ̀ yọ dànù nínú àwọn páànù àti igi àjà tí wọ́n fi kan àwọn kíláàsì iléèwé tí wọ́n ń pè ní Muslim Basic Primary School nílùú náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ọba ìlú ọ̀hún, ìyẹn Olúgúnwà ti Òkè Àmù, Ọba Gàsálí Ọmọtọ́ṣọ́ Fàdèyí, fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ó ṣeni láàánú pé ìjàmbá tí òjò yìí mú bá àwọn iléèwé tó wà nínú ìlú náà yóò pa ètò ẹ̀kọ́ àwọn ọmọ wọn lára, nítorí kò sí kíláàsì tí wọn yóò ti máa kẹ́kọ̀ọ́ mọ́ báyìí lọ́pọ̀lọpọ̀ iléèwé tó wà nílùú wọn. Ó wáá rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, láti jọ̀wọ́ tètè dìde ìrànlọ́wọ́ sí wọn kí ìṣẹ̀lẹ̀ náà má bàa ba ètò ọrọ̀ ajé ìlú Òkè Àmù jẹ́ pátápátá, kó sì má bàa ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn tí wọ́n ń lọ síléèwé jẹ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.